Even in the register book. When I went back, I see that his chair
Ta-da, guys. Ta-da. Good afternoon, good morning. This is SMC with Arewa. Welcome to my channel, guys. If you are new, kindly click on that subscribe button and turn on your bell notification sign to get notified whenever I post a new video. Also, this is a Yoruba and English platform, so méjèèjì la máa máa sọ papọ̀. I welcome you guys once again. Happy Sunday. I appreciate every one of you. You know, I always appreciate you guys, my viewers, my subscribers, my commenters, everybody. I appreciate you guys. I really, really appreciate you guys. Happy Sunday once again, guys. So let's move on. Listen to this clip a little bit, guys.
returned to a particular lady, which I thought was working there. I saw a buns with my child, and I have to fight like, if it's not the church that provides buns for my child, they should not give my child any food. The lady that was facing the children is carrying a baby, she's wearing white. I can't really identify her. And I told her, and I told the HOD of the children department that there's nothing you're looking for inside my child's lunch. Remembering everything. She was like, let's go to the police station and report. Then went to, is it B division at beside First Bank there at Kiaro. We went there to go and make a report. After that, we left. 30 minutes after, they called us back.
So guys, what you just listened to is a viral video of a young woman that was alleged that, yes, I use the English alleged because I think that's a very professional English to use, in cases that have to do with bloggers like these, like we. So because I wasn't there, so I'm going to use that English alleged because kò ṣẹlẹ̀ lójú mi, mi ò sí níbẹ̀. So this viral video of a young woman, she's narrating that she went to church with her kid. She mentioned the church name actually. She said in the church, they have this children department, in a normal setup of shop, sorry, of church, that she left a kid, a boy, in the children's section of the church, and parents are not allowed to actually feed their children in that place. That if you want to feed your child, you take your child from the children's ward and probably take your child to probably inside the car, or probably, you feed your child, not in that place. That all of a sudden she dropped her child there. That she was even talking to one of those women there that was taking care of the children that ọmọ òun ò kò tí lè fa bóyá drink nínú kinní pálí yẹn pé kán bá dà sínú cup tó bá ti fẹ́ mú. Wọ́n dẹ̀ ní okay, òun gbọ́mọ òun síbẹ̀, òun wọnú church lọ. After some minutes, òun á bọ́ta pé kóun tẹ̀ lọ wọ ohun òun nínú children ward yẹn, òun ò bá rọ́mọ mọ́ ń bẹ̀. Ló bá di wò mí wọ̀ ẹ́, lọ́ bá bẹ̀rẹ̀ sí ní máa pariwo, wọ́n ṣà ń wá ọmọ yẹn kiri. She said they were looking for that. Since now, wọn ò tí ì rí ọmọ yẹn. Specifically when the thing happened, we were not told according to the video. So because today is Sunday, that video has been circulating for like 2 days. You know, it's been circulating for more than 2 days. At first, when I saw it, I wanted to make a report about it, but then I was like I just used my common sense, like, how can I go to a church and all of a sudden, mi ò rí ọmọ mi mọ́? Based on if I play everything that she said, she said lots and lots, she said quite a lot of things. Pé òun that the thing just got to a big argument that the pastor, the prophet can bóyá ó máa ń rí ìran sáwọn èèyàn, wọ́n sọ pé ọmọ tó ṣẹlẹ̀, ọmọ tí ó sọnù ní church yẹn, o ò lè ríran sí níbi tó wà. Ó ṣàní pastor yẹn àtàwọn èèyàn sọ pé àwọn máa rí ọmọ yẹn, kóun ní sùúrù, òun máa rí, òun máa rí. Dàtọ́ ní kóun lọ sílé, kóun lọ change, kóun lọ wẹ̀, kóun lọ jẹun, kóun má ké mọ́, òun padà lọ, òun lọ fọ́gò mọ́lẹ̀ ń bẹ̀, òun ṣoríṣiríṣi. The reason why I didn't report the case then was when she said they were telling her to go home, to go relax, to go and change, to go and bathe, and that she went and came back the next day. That was what made me be more skeptical about it, that how can I take my child to church and mi ò rọ́mọ mi mọ́ ní church? Wọ́n wá ní kí n máa lọ lé pé kí n lọ sùn. How am I supposed to sleep? Where is the sleep going to come from? How am I supposed to eat? How am I supposed to say I want to go home and change? Like, it's not having any sense to me. That was why I overlooked about, but probably it's a movie. Mo fi pé bí a movie set ni. Nítorí ẹ̀ ni mi ò ṣe tètè kọ́ bí ara sí gbọ̀s. Báwo ló ṣe máa ní pé kí n máa lọ sí ilé tí mò ń wá ọmọ mi? Mo wá church, mo gbọ́ mo wá church. Nínú gbogbo ọmọ tó wà nílẹ̀, ọmọ mi miss. Ẹ wá ní kí n máa lọ lé, kí n lọ change, kí n padà wá. Mo máa rí i. Mo dẹ̀ wá lọ sílé, mo dẹ̀ lọ jẹun. Oúnjẹ yẹn wọnú mi, mo dẹ̀ rórun yẹn sùn.
Mo dẹ̀ wọṣọ, mo dẹ̀ tún wá padà wá. Ah, ìyẹn ó gẹ̀tà sí bí létí ti tèmi, because abiyamọ náà lèmi náà. So mo ń rò pé ọ̀rọ̀ yẹn ó, as in, ó ń sound bákan létí mi, lèmi ṣe fún ìkó bóyá movie ni, bóyá nínú movie scene nìkan ni àwọn èèyàn tún ju nǹkan yẹn kiri, nítorí ẹ̀ lèmi ò ṣe sọ anything sí. But funny enough, ní àárọ̀ yìí, I now saw the same clip and I saw different comments. Somebody made a comment that actually like that was highlighted that it's a lie, that it's a lie, that the area, the church or the area this lady is, like she was mentioning, that she has a friend there. She called that area, that her friend, that ń gbọ́ wọ́n ní nǹkan báyìí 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 ṣẹlẹ̀ sí church ládùúgbò yín yẹn, ipe yẹn wá sọ wípé irọ́ ni ò, pé kò sí nǹkan, pé ó dà pé orí woman yẹn ò pé, that kò ṣẹlẹ̀, irọ́ ni. Òun lèmi ṣe kí ni mo ṣe feel pé wọ́ ọkàn tèmi náà sọ wípé mi ò fi pé nǹkan yìí real, because mo fi ṣírò ara mi, báwo mo ṣe máa lọ sí church, ọmọ mi sọnù, ah ah, ṣé wọ́n fẹ́ wọ wèrè ni? Màá wá ní mò ń lọlé, kí ni mo fẹ́ lọ sọ fún bàbá yìí tí n bá délé? Níbo làwọn ẹbí mi wà? Ta ni ò bá da gbogbo ṣọ́ọ̀ṣì rú? Wọ́n wá ní kí n lọlé, mo lọ gbé police station, mo ṣe gbogbo yẹn, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? AIT ò tí wàá bá wa gbé ọ̀rọ̀ náà, Punch ò tí wàá gbé mi ń bẹ̀ pàtí má sọ gbogbo wọn di wèrè níbẹ̀. So nǹkan tẹ̀mí èmi fi common sense mi gé pé èmi ò fi pé nǹkan yìí ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. That's the reason why me, I didn't make a report about it. So honestly, I've seen it for like 2 days. I reasoned it like, I mean, one side of my mind was like, so possible sha. So or like today now, somebody is actually saying that it's a lie, wípé woman yẹn, pé bóyá nǹkan kan ṣe woman yẹn, pé nǹkan tó ń sọ yẹn kò ṣẹlẹ̀. Èmi náà wọ̀ pé kẹ̀kẹ́ àtẹ̀wá pé kinní yẹn ṣẹlẹ̀ ní tòótọ́, ó mà ti more than 2-3 days tí fídíò yẹn ti circulate round. So ọlọ́pàá ò tí wàá lọ ṣọ́ọ̀ṣì yẹn kán lọ kó gbogbo wọn bẹ̀, àwọn orin, àwọn big big telecommunications ò tí wàá débẹ̀ to talk about the matter. So me, I was skeptical about it, and maybe I was right, maybe I was wrong, but with the comment I saw today, with people saying that it didn't actually happen, well, I mean, I just think that you guys should actually hear about that. And another, we have a new report, a new video from King Tonto.
Hello, people. What's up?
I'm sure you can listen to her, but that's King Tonto speaking.
Like, you guys been looking for me up to the extent that you guys created fake news that I was deported.
Okay, now. Okay.
Really?
Really?
Anyways,
Anyways,
I'm still here.
she's still there in Dubai.
Gonna be here for a while.
She's gonna be there for a while. Well, ṣó ti ń ṣe ti ń gbọ́ ẹ̀yin èèyàn?
But
Ó ní wípé anyways, report yẹn ó fake. I made a report about it yesterday night that they say she was deported. If you guys listen to my podcast, I was skeptical about that English of deported. How can someone be deported? Àbí Dubai náà làwọn náà ń gbé. Say, how can you be deported because you have a misunderstanding, even though what happened was wrong? You know, she was wrong 100%, but I don't think Dubai will just deport one for such, that bóyá bad ni. But according to the new reports coming up, that it's actually the same celebrities. You know, we bloggers, we were not there. It was actually the celebrity that was, they, all of them, they actually snitch on themselves. That probably she didn't come back to the same hotel that she and her friends were, where the thing happened. You know, maybe from the police station, she has another place she went to. She didn't come back to the hotel. Bóyá tó lẹ́la àwọn colleague ẹ̀ ṣe feel pé wọ́n deport ẹ̀ ni. Well, she's still in Dubai according to the video she made, and that's she talking. Then we had another one that Baba Ifeanyi, that's Davido, David Adeleke, that's Davido. You know, he just had a son by the name of Ifeanyi. So Baba Ifeanyi is actually deported. Ìyẹn àtẹ̀tírí yẹn, wọ́n ti wà nínú plane, ó ti ń padà bọ̀ ní Nàìjíríà. They say he had a misunderstanding with a Nigerian like him. He carried bottle, he break bottle for that one head. They said that one happened in one Sudanese nightclub in Deira over there. That even that Sudanese that owns the club is a friend of Baba Ifeanyi. Baba Ifeanyi was tipsy. He was having an argument with a Nigerian guy. He carried bottle, break bottle for the person head. Police came, arrested him, blah, blah, blah. They do the talking with his manager and everybody, gbogbo to gbogbo, is on his plane back to Nigeria. Now, let me now ask you guys. Dubai that is free for everybody. Nigerians are going there. They are getting deported. Is something wrong with our head? Despite the fact that we pack all our, like, we are complaining we don't have anything in Nigeria, but the little one we still have, we pack it. Gbogbo yín ẹ kó báàgì yín, gbogbo tí gbogbo ẹ kóra yín lọ sí Dubai. Ẹ wá dé Dubai náà, ẹ wá lọ ń ṣe nonsense.
Ẹ wá ló ń yẹ̀yẹ́ ara yín. It's a shame o, honestly. It's a shame. It's a shame. Nigerians, it's a shame. Celebrities for that matter, public figure. Ẹ wá ló ń shame, ẹ wá ló ń yẹ̀yẹ́ ara yín. Ọtí tẹ̀ mú rí àbí? Ṣàmà ní champagne tẹ̀ mú yẹn ó ti pọ̀ jù. Àbí ẹ ti mọtí jù, àbí ẹ ti mú rí, ó as in ó ń freak yín. I don't understand you. Like, are you guys drinking champagne for the first time, or that champagne, or you guys have not seen that kind of a life before, or that champagne has its own special taste? Because I honestly, what is freaking you people to that extent of actually being stupid, disgracing Nigeria to that extent, I don't understand. Nígbà tó bá kówó ẹ̀ lọ síbi kan tó lọ́ fowó ẹ̀ ra nǹkan tó ti jẹ rí, tó ti mu rí, tó ti lò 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 lò, tó bá dẹ̀ sí ń jọ ẹ́ lójú to that extent, ẹ lọ́ yẹ̀yẹ́ ara yín. It's a disgrace. Shame on to gbogbo yín o. Shame on to you, all of you, àti celebrities tó ń snitch on each other, àtẹ̀yìn tẹ́ mo tí yóò tẹ̀ fọ́gò lórí ara yín tẹ̀ ń get deported, orí gbogbo yín ò pè.